Àjọ wa ṣiṣẹ́ bó ní tage pẹ̀lú arábìnrin ẹrú.
Ẹ àbí Kàsálí, nígbà tí ẹrú yan ẹrú lólùfẹ́, ẹ mọ̀ kí bẹ́ẹ̀ bá bímọ ẹrú lẹ́ẹ̀ bí.
Ẹrú wọn bí ẹrú di púpọ̀ ràn wọn.
Ẹrú dìran nìyẹn.
Yẹn ń ṣàlàyé ohun tí ò yé wọn fún ọ. Ẹ wo bí ọ̀nà lójì ẹrú tí wọn náà ní bàbá. Àwọ̀ bí ṣé torí pé mo wá jẹ́rú ni kí n má tọ̀.
Ìtọ̀hún náà ni ó sì pọ̀.
Ìtọ́jú ọ̀ràn lọ sọ́run. Tí ó hàn lẹ́nu ọ̀dà kan.
Bẹ́ẹ̀ni wà.
Ẹ kọjú mọ́ sẹ́yìn òjé.
Ìfọwọ́ tulẹ̀ káàkiri. Ọmọ pọ́kùnrin tó takuntakun ní ọ̀tọ̀ ọmọ sẹ́sẹ́. Olórí burúkú ọmọ ẹ̀ òun kò òun òun náà ní òjò gbádùn. Ó dàbí ààfin ẹni bó ṣe rí kò dáàbò kankan. Ẹ kí lè lọ́wọ́ rẹ̀? Ó yá yá bá mú àwọn ẹ̀lẹ́kẹ̀ mi tí mo kó dànù òun ló wá lọ mú. Ọmọ ẹrú lásán lásán wọn náà fẹ́ lò lẹ̀kẹ̀.
N ti dé nígbà tó ti dé àárín wa, mo ti gbà pààrọ̀ sí ọkùnrin, obìnrin ló máa jẹ́.
Obìnrin lè sun obìnrin èsùn funfun ìrẹsùn funfun yìí láyé mi.
Ẹ má ṣe kẹtẹ́ ìṣe lórí tó yẹ kó sí kalẹ̀.
Olówó àmì ọ̀.
Tó ti wá jẹun báyìí.
Ẹ oúnjẹ tí wọ́n gbé fún àwọn ẹlẹgbẹ́ mi àtijọ́ jẹ.
Oúnjẹ ẹrú ló jẹ. Kàsálí wọ́n ló ń ṣera rẹ báyìí. Mọ̀ wọ̀rí, kò wá bá mi níyẹ̀wò ẹ̀yìn bẹ́ẹ̀ pèsè oúnjẹ ẹlẹ̀ tí ó dà. Mọ̀ wọ̀rí, wọ́n Kàsálí. Ẹ má ṣe tí ìlọjà yìí kí ẹ máa rojú orí burúkú káàkiri ẹ̀yin ọmọ ẹrú lásán lásán yìí.
Má dira, wọ́n bá ikú pa ẹ́.
Olóògùn ojú òkú pọ́n, kí ló fẹ́ fi dẹ́rù ọmọ aráyé?
Bẹ́rù ní bàbá, ẹrú ní bàbá tó ń pariwo yìí, ọ̀nà tiẹ̀ tó jìn ṣé bẹ́ẹ̀rù náà ń gbogbo wa. Wọn ní kò máa bọ̀ ń yẹ̀wò kó wá fi nǹkan ẹnu àwa ni ẹ̀wọ̀ mọ̀ iṣẹ́ lọ ibi mo ṣiṣẹ́ dé ìjẹ́ ṣiṣẹ́ mọ́.
Wàkìlù ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ Wàkìlù, ó jẹ́ má fọ̀rọ̀ awé Kàsálí. Bẹ́ẹ̀rù ṣe wà láàfin yìí, ẹrú nípò, ẹrú jura wọn lọ o.
Kò sí ohun tí ó ṣe ọ́, jẹ́ ń yọjú sí ọmọ ọba. Ó ní jẹ́ ọ̀rọ̀ kan kékeré kan báyìí náà fẹ́ bá mi sọ. Ojú mi jojú rẹ o, kò sí ohun tí ó ṣe ẹ́. Ìfẹ́ mi àti ẹ báyìí, kò sí nǹkan tó máa ṣe. Kò sí mọ́ ń bọ̀. Ṣáàkì o.
Kàsálí, mo ti ní owó mọ̀ ọ́n sí báyìí kí n mọ́. Kàsálí olólùfẹ́ mi. Ah, kí ló wá sí ọ lánàá mo sì wá sápò ń yẹ̀wò.
Ọmọ ọba, ẹ̀rù ní ń bà mí.
Ẹ̀rù kí ni ń bọ̀? Ebi mo ní kó wá bá mi ń yẹ̀wò. Kí ló wá lè máa bọ̀ ẹ́ lẹ́rù?
Ó dáa, bí kábíyèsí bá wá pàdé mi yẹ̀wò, kí n fẹ́ wí èmi ẹrú lásán
Èmi mo ní bàbá mi, bàbá mi ló ní mí. Ah, tí ẹ̀ dúró náà, mo ní nǹkan tí mo fẹ́ bi ọ́ léèrè. Ó ṣe wà yìí. Mo mọ̀ pé ọmọ ẹrú olórí burúkú òun ní í ṣejú sí ẹ̀. Òun kò kọ́kọ́ lòun ṣejú sí. Ẹwà ẹrú ẹwà àbí kí ló porúkọ ara rẹ̀?
Adéṣẹwà ni.
Adé kí ni? Èmi nìkan ládé tí mo wà hàn yín. Ká ní bàbá mi tiẹ̀ gbà kó fi ń sáyà. Èwo ló mú?
Ọmọọba, ìbéèrè ọ̀hún máa ó lágbára díẹ̀. Ṣé ẹ rí ipò ọlá ó níyọnu ni, àti wípé ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ ni. Kẹ wá wo Adéṣẹwà yẹn, ẹ mọ̀ pé ẹrú ni.
A ní ọmọ pèrè Adéṣẹwà mọ́.
Ẹrú sì lèmi náà. Ọmọ òun sì níwà. Ó níwà.
Kàsálí, owó sọ kéyìn níwà nù wo.
N ò sọ bẹ́ẹ̀ o, ẹnu mi ò gbọ́ o.
Ó sọ kéyìn níwà nù wo.
Ó ń sọ pé ẹrú lèmi àti ẹ̀, ẹgbẹ́ ẹyẹ báyìí
Tí ìbá ṣèfẹ́ tí mo ní sí owó tí ìbí èèyàn kan dá nínú abúlé yìí tí ó sọ kéyìn níwà, èmi Adébímpé ọmọ ọba kéyìn níwà. Kàsálí ọmọ Fọlájì ọ̀pọ̀ Kàsálí mo nífẹ̀ẹ́ rẹ̀.
Tó sọ
Ẹ kò tẹ̀ sí wàhálà, èmi náà ti mọ, mo jẹ́ pé mo ló mú un, mo ti múra rẹ̀ lọ́wọ́, gba kíní lọ́wọ́ mi. Jà lọ́wọ́ mi.
Kí rẹ̀ ọmọ bá.
Ó ṣe wo mọ́ jèlé ni o. Tó bá jábọ̀ wò èmi rẹ̀ jábọ̀ nù o. Mọ́ jèlé ni o. Ọmọ ẹrú sẹ́wà á wà pè ní ìsìn, ó wà gbé kíní ó gbé fún mu. Yóò mú ìwọ mo fẹ́ kó o pa fún ọ lára rẹ.
Ọmọọba, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó.
Owó o ti múnú mi, inú mi ti ń ru o. Bó bá ru wọ owó ọmọ tó lè ṣẹlẹ̀ o. Kó o fún kókó wọ́ọ́rọ́ wọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹrú sẹ́wà. Ẹrú sẹ́wà yín ká náà wọn. Ọmọ òsùn ká náà nù wọn. Ká ní ìyá rẹ, ó sọ ìyá rẹ nìyí. Tó kí ní lọ́wọ́ rẹ lẹ̀. Yẹ súnmọ́ àyìn. Wo ọkọ rẹ àbí àlè rẹ sì ni yóò fún ọmọ jèlé ọkọ tèmi ni o. Karagbá fún ọ, ó yá gbé fún kò ní mú.
Adéṣẹwà, mo mà nífẹ̀ẹ́ rẹ pọ̀. Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba rèé kò ṣeé má jẹ́. Odò ọba kò sì ṣeé kọlù.
Lọ́hùn àjọ ń lọ ni nílò fọkọ mi lọ́hùn.
Ikú pa.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kí n láti rí o.